Tó ń pe Bàbá Ìjẹ̀ṣà ní àfibiṣólóore, pé Bàbá Ìjẹ̀ṣà àti lọ́ọ̀yà ẹ̀ wọ́n fẹ́ sue òun sí court. Anyway, ọlá nǹkan tí Yomi Fábíyì jẹ tí wọn ṣe tí ì réèyàn tó máa sue ẹ̀ sí court lórí case Bàbá Ìjẹ̀ṣà, òun ni pé federal government arrest Engineer Bọ́lárìnwá. Ká ní federal government ò arrest Engineer Bọ́lárìnwá ni, Engineer Bọ́lárìnwá fúnra lára ẹ̀ ti máa sue Yomi Fábíyì. Fún ẹ̀yin Nigerians tẹ́ ẹ̀ mọ ìdí tí Bàbá Ìjẹ̀ṣà ṣe fẹ́ gbé ìgbésẹ̀ yìí àbí tí lọ́ọ̀yà Bàbá Ìjẹ̀ṣà ṣe lè gbé ìgbésẹ̀ yìí, ẹ̀wọ̀n tí
Ẹ̀yin èèyàn wa, Bàbá Ìjẹ̀ṣà ó ti fẹ́ sue Yomi Fábíyì báyìí lórí ọ̀rọ̀ tí ẹ̀ ń gbọ́ yìí. Wàhálà ńlá kọ́ ló ṣẹlẹ̀ báyìí. Ẹ jẹ́ ká gbọ́ látẹnu arákùnrin yìí nǹkan tí ó ṣẹlẹ̀ gangan ká lè mọ̀ ọ́n.
Bàbá Ìjẹ̀ṣà lọ kò ṣẹ̀yìn Yomi Fábíyì. Action Yomi Fábíyì pẹ̀lú nǹkan tí wọ́n fi rán Bàbá Ìjẹ̀ṣà lọ sẹ́wọ̀n. Gbogbo àwọn tó bá ti ń follow mi nígbà tá à ń fa case yẹn, tá à ń fa case Bàbá Ìjẹ̀ṣà lórí social media, because I'm one of supporter fún Bàbá Ìjẹ̀ṣà, tí Yomi Fábíyì náà dẹ̀ wà lára wa. There's one woman náà tó ń pè ní ọmọ àlùbáríkà ńgbà yẹn náà. Woman yẹn náà wà, mo rò pé màá tí woman yẹn gan jà lórí ọ̀rọ̀ yẹn ńgbà yẹn, because the woman, she was accused me pé kí ni reason tí mo ṣe post irú kan báyìí, pé ṣé mi mọ̀ pé àwọn opponent máa máa lo kíní yẹn against àwa tá à ń fight fún Bàbá Ìjẹ̀ṣà ni, pé kò yẹ kí n post nǹkan tí mo post lórí ọ̀rọ̀ Yomi Fábíyì nígbà yẹn. Kí ló sì fà á? Kí ló fà nǹkan tí mo post yẹn? Mo lérò pé Engineer Bọ́lárìnwá ó pè mí sórí conference call, ó pe Yomi Fábíyì. Tí Yomi Fábíyì bá wo fídíò yìí, kó máa gbọ́dọ̀ kó rántí, kó lè máa mọ àwọn tó jọ wà lórí conference call ní ọjọ́ tí Engineer Bọ́lárìnwá tí wọ́n pè mí. Ó pe Engineer Bọ́lárìnwá pè mí, ó pe Wàsó sórí conference call yẹn, ó pe Yomi Fábíyì, ó pe Bàbá Fálànà sórí conference call yẹn nígbà tá à ń discuss lórí pé báwo náà ṣe fẹ́ release Bàbá Ìjẹ̀ṣà on bail nígbà yẹn lọ́hùn. So Bàbá Fálànà yẹn wá ń fún wa ní guarantee pé kọ́ má worry, pé kò nídìí ká ṣe any protest. Ìgbà yẹn Yomi Fábíyì ó ti ń plan láti ṣe protest pé wọn ò tètè release Bàbá Ìjẹ̀ṣà on bail ní Pàǹtí. Bàbá yẹn dẹ̀ sọ fún, I think Yomi Fábíyì fix protest yẹn sí on Thursday morning ńgbà yẹn, àbí mi ìrántí ọjọ́ tó fix protest yẹn mọ́. So nígbà tí wọ́n ń bá wa sọ̀rọ̀ yẹn pé kò ní ká ṣe any protest o, pé wọ́n máa release Bàbá Ìjẹ̀ṣà on bail. Okay, so after the conference call tí Bàbá Fálànà tí wọ́n bá wa sọ̀rọ̀ àti Engineer Bọ́lárìnwá àti Wàsó àti Yomi Fábíyì tán bá sọ̀rọ̀, Yomi Fábíyì náà dẹ̀ assure wọn ní ọjọ́ yẹn pé ok, òun ò ní ṣe any protest, pé since ẹ sọ pé wọ́n máa release Bàbá Ìjẹ̀ṣà. The next thing kan tó máa di àárọ̀ Thursday, bóyá Thursday náà Wednesday, mi ìrántí mọ́, mo kàn wà nílé lọ́jọ́ yẹn, bí èèyàn kan ṣe share mi pẹ̀lú post kan nìyẹn ni. Ó kàn jẹ́ post tó yẹ pé Yomi Fábíyì ó ń protest ní Pàǹtí fún Bàbá Ìjẹ̀ṣà. Láàárọ̀ ọjọ́ yẹn, ọjọ́ tó choose fún protest yẹn, èmi fúnra mi lọ sórí Instagram Yomi Fábíyì, mo send message sí i pé, "Yomi Fábíyì, ẹ rántí o, wọ́n ní kẹ́ má ṣe any protest fún Bàbá Ìjẹ̀ṣà o." Kò reply message yẹn, kò reply. Ó go ahead, ó lọ ṣe protest yẹn. I'm disappointed. Engineer Bọ́lárìnwá was disappointed as well. Even the lawyer, the radical lawyer tí ó fẹ́ fight fún Bàbá Ìjẹ̀ṣà nígbà yẹn, pé lọ́ọ̀yà yẹn wọ́n ló ti kú gan báyìí, tó fẹ́ fight fún Bàbá Ìjẹ̀ṣà nígbà lọ́ọ̀yà yẹn láti bá Yomi Fábíyì jà pé why tó ṣe ṣe protest. Everybody was angry pé kí ló dé tó ṣe protest. Mo wá release video ńgbà yẹn, mo wá sọ̀rọ̀ sí Yomi Fábíyì pé ṣé Bàbá Ìjẹ̀ṣà ló ń jà fún ni àbó òun fi Bàbá Ìjẹ̀ṣà tọjà? Torí now òun jà fún Bàbá Ìjẹ̀ṣà, ó jẹ́ advert movie mẹ́ta papọ̀ lẹ́ẹ̀kan náà. Ṣé movie lòun advert ni àbí Bàbá Ìjẹ̀ṣà lòun jà fún? Because as at that time, ẹ̀yin èèyàn lè má mọ̀, Yomi Fábíyì ó fi Bàbá Ìjẹ̀ṣà ta ọjà ni, ó fi Bàbá Ìjẹ̀ṣà ta fíìmù ẹ̀ ni. So ó dẹ̀ wà, Bàbá Ìjẹ̀ṣà wà aware, Bàbá Ìjẹ̀ṣà mọ̀ pé kíní yẹn ṣẹlẹ̀ lóòótọ́, pé Yomi Fábíyì fòun tọjà ní pẹ̀lú gbogbo nǹkan tó ṣe yẹn, because he was conscious behind the screen pé àwọn nǹkan tó ń ṣe wọn kì í ṣe nǹkan báyìí, calm down, ṣe sùúrù. Ẹ má gbàgbé pé during that time, wọ́n ban one of his film tó ń jẹ́ kí fíìmù yẹn jáde, bí yóò pè ní Ọkọ Olórí Ìyábọ̀ àbí kíní kan, mi ìrántí orúkọ tó pe title movie yẹn. Wọ́n ban movie yẹn pé movie yẹn ò gbọdọ̀ jáde. Fíìmù mẹ́ta ló ń advert papọ̀, ló ń polówó papọ̀ nígbà tó ń jà fún Bàbá Ìjẹ̀ṣà. So tó bá ti lè trigger gbogbo ọ̀rọ̀ yẹn, the next thing, á gbé advert fíìmù tiẹ̀, á post tiẹ̀, kò sẹ́ni tó lè ṣe. Immediately tó ta fíìmù yẹn tán, Immediately tó ta fíìmù yẹn tán, táwọn fíìmù ẹ̀ jáde, ẹ bèèrè lẹ́pẹ́ ẹ̀ mélòó lọ́wọ́ Bàbá Ìjẹ̀ṣà ní prison? Ẹ̀yin mélòó ló lè sọ pé òun fúnra òun mú owó lápò ara òun, òun lọ fún Bàbá Ìjẹ̀ṣà lówó ní prison? Tó bá tiẹ̀ jọ ẹ̀kan, èmi tí mò ń sọ ẹ̀, mo ṣáà send owó sí Bàbá Ìjẹ̀ṣà nígbà tó wà ní prison. I sent him money. I sent him money. Bó lè pọ́ up till now, lágbà tó ti dé láti prison yẹn, up till now, Bàbá Ìjẹ̀ṣà ò tí bá mi sọ kó pé mí. Àdè máa ń sọ̀rọ̀ nígbà tó wà ní prison tí náà kó pé mí. Such is life, but ìyẹn ò tiẹ̀ wá kàn mí, yẹn kọ́ mò ń sọ. But fún àwọn èèyàn tán sọ pé àfibiṣolóore ni Bàbá Ìjẹ̀ṣà, pé ó ṣe pẹ̀lú gbogbo nǹkan tí Yomi Fábíyì ṣe fún ẹ̀yin, tẹ́ ẹ̀ bá mọ nǹkan tó ṣe behind the screen, ẹ má blame Bàbá Ìjẹ̀ṣà o. Tó bá lóun fẹ́ sue Yomi Fábíyì, Yomi Fábíyì fi ta ọjà ní ariwo protest tó ṣe yẹn pẹ̀lú kan tó fi rán Bàbá Ìjẹ̀ṣà lẹ́wọ̀n. Ká ní Yomi Fábíyì yóò ṣe protest yẹn ni, àwọn àgbàlagbà ti fẹ́ dá sí ọ̀rọ̀ yẹn behind the screen, tó fẹ́ paná ọ̀rọ̀ yẹn, because even as at that time, bàbá Engineer Bọ́lárìnwá ti ń bá bàbá Ọbásanjọ́ sọ̀rọ̀ pé kí bàbá Ọbásanjọ́ bá wọn dá sí ọ̀rọ̀ yìí, bí báwọn ṣe fẹ́ settle ọ̀rọ̀ yìí behind the screen tí gbogbo yẹn ò ní di. Engineer Bọ́lárìnwá ti make process gbogbo àwọn ọgbà yẹn lásìkò pé bàbá Ọbásanjọ́ kọ́ bá wọn dá sí, kọ́ lè yanjú ọ̀rọ̀ yẹn behind the screen. But Yomi Fabiyi ṣàgbé lórí bó bẹ́ ṣe bó ṣe ń pariwo lórí social media yẹn, bẹ́ẹ̀ ni àwọn èèyàn tó súnmọ́ Bàbá Ìjẹ̀ṣà ń pè é pé aláyé wọn ń ṣe nǹkan yìí báyìí, calm down. Even Bàbá Ìjẹ̀ṣà fúnra lára ẹ̀, ó ń bá Yomi Fabiyi sọ pé no, calm down, kíní yìí àwọn èèyàn ti ń dá sí, wọ́n ti ń ṣe báyìí fún, wọ́n ti ń ṣe báyìí fún, wọ́n ṣe báyìí fún. But Yomi Fabiyi yóò gbà wọ́n. Yorùbá dẹ̀ sọ pé wọn kì í má dẹ̀yìn lẹ́ẹ̀dẹ́pẹ̀ẹ́dẹ́. Kò sí bó ṣe lè dáa tó, o ò lè mọ nǹkan tó jẹ́ ọgbẹ́ inú ẹni tó níṣòro. Ẹni tó ṣòro níṣòro, sọ fún ẹ pé kó calm down. Ìwọ ò gbé ọ̀rọ̀ yẹn lórí ariwo tó pa, protest tó ṣe yẹn pẹ̀lú kan tó fi rán Bàbá Ìjẹ̀ṣà lẹ́wọ̀n, ó dẹ̀ jẹ́ kan tó ń dun Bàbá Ìjẹ̀ṣà lẹ́ni. Tó bá ṣe protest ni, Bàbá Ìjẹ̀ṣà ò ní lẹ́wọ̀n. Òun gbà mí, òun fi mí ta ọjà. Who does that? Tí mo dẹ̀ mọ̀ pé nǹkan tó ń ṣe, òun fi mí ta ọjà ni. Ó wá ní ẹ Bàbá Ìjẹ̀ṣà jáde, kò appreciate. Ó ṣe máa appreciate ẹ nígbà tó mọ̀ pé òun fohun tọjà ni? Ṣó gọ̀ ni?